Orí adé kan ni wọ́n jí gbé yìí o. Wọ́n ní orí adé kan tó jẹ́ ti ìlú Ndo Ngwere, His Royal Highness Friday Ezigoji Onigoji ní Ìgbọ̀n Local Government nípínlẹ̀ Edo ní ìròyìn fi tà létí pé wọ́n jí gbé. Tí ẹ ti láǹfààní láti máa wò mí tàbí gbọ́ mi káàkiri ibi tí ìkànnì Ìwó Ìbílẹ̀ TV bá ń fẹ́ dé sórí ètò ìròyìn, àṣà, ìṣe àtàwọn nǹkan míì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Mo kí yín ní ìdọ̀rọ̀mì àwísí, mo kí yín ní àwísẹ̀, mo kí yín káàkiri níbi tí ojúmọ́ ayé ti ń mọ́ wá. Wọ́n náà jí wọ́n jí kábíyèsí kan gbé, ọba adadé kan ni wọ́n jí gbé o ní ìpínlẹ̀ Edo. Ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní tágẹ́ẹ̀tì àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọn ò sì dáwọ́ dúró. Kódà nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jí ẹnìkan tó jẹ́ ọ̀kan pàtàkì ẹ̀nà àwọn ẹgbẹ́ òṣèlú APC tá a mọ̀ sí Kóńgò, wọ́n jí wọn gbé. Di síyàn ò tí ì rí wọn. Kọ́lọ́run bá wa yọ wọ́n kúrò nínú ìpèkùn pẹyẹpẹyẹ. Nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n jí Adéníjì Rauf Adéníjì Kóńgò, wọ́n jí wọn gbé o nípínlẹ̀ Ọ̀ṣun. A sì ti gbàdúrà gbàdúrà, gbàwẹ̀ gbàwẹ̀, Ọlọ́run bá yọ wọ́n kúrò nínú ìpèkùn pẹyẹpẹyẹ. Bàbá Kóńgò yẹn dáadáa ní o, Adéníjì nípínlẹ̀ Ọ̀ṣun tá a wà yìí, ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jí Kóńgò Adéníjì gbé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bàbá Kóńgò Adéníjì, ẹ dákun, wọ́n jí wọn gbé nípínlẹ̀ Ọ̀ṣun níbi ọjọ́ mẹ́rin márùn-ún sẹ́yìn. A sì ti dààmú ṣe wàhálà wá wọn káàkiri, wọn ò rí wọn títí di àákò yìí. Now, orí adé kan ni wọ́n jí gbé yìí o. Wọ́n ní orí adé kan tó jẹ́ ti ìlú Ndo Ngwere, His Royal Highness Friday Ezigoji Onigoji ní Ìgbọ̀n Local Government nípínlẹ̀ Edo ní ìròyìn fi tà létí pé wọ́n jí gbé ní agbègbè kan lẹ́yìn tó ń lọ sí ilé rẹ̀, ilé tó wà ní Udo Community. Ìròyìn ọ̀hún ní kábíyèsí làwọn ọlọ́kadà ti wà nínú igbó tí wọ́n sì yìnbọn fún ọlọ́kadà rẹ̀, tí ìyẹn sì kú fínfín kó tó di pé wọ́n jí bàbá gbé. Wọ́n pe àwọn márùn-ún míì àti kábíyèsí iná ni wọ́n jí gbé o, tí wọ́n sì gbé wọn ó di yayaya, ó di inú igbó. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn, ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, Moses Yanu náà ló ní àwọn gba ìpè àwọn èèyàn ní pé wọ́n ti jí kábíyèsí ẹni ọdún 21 gbé ní ìpínlẹ̀ náà. Ó ní kábíyèsí iná ló jẹ́ pé fún alára wọn náà ni wọ́n lọ gun ọ̀kadà tí ọlọ́kadà sì gbé bàbá tí wọ́n ń lọ nínú igbó yayaya kó tó di pé àwọn tí wọ́n jẹ́ ajínigbé wọ́n jí kábíyèsí gbé. Wọ́n pé wọ́n kọ́kọ́ yìnbọn fún ọlọ́kadà kábíyèsí tó sì kú fínfín. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Betty Otimenyin, ó ní àwọn ti kó àwọn ọlọ́pàá lọ sínú igbó láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí pé ta ló jí bàbá gbé. Orí adé ọ̀hún ni wọ́n ní wọ́n jí gbé o láàkó tó lọ gun ọ̀kadà tó náà ń kúrò láti ààfin lọ sí oko rẹ̀. Wọ́n pé bí kábíyèsí ṣe ń lọ sí oko láàrin aago 11:30 ni àwọn ajínigbé yìí ti sákamọ́ sínú igbó. Wọ́n pé ọ̀kadà tí bàbá wọ̀ ni wọ́n fi ìbọn já okùn ẹ̀mí ọlọ́kadà bàbá, tí òun sì gbẹ́mìí mì ní fọnáfọ́nsu kó tó di pé wọ́n gbé bàbá wọgbó lọ. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá kábíyèsí káàkiri o, táwọn sì mọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn ò rí orí adé náà gbé wá sílé padà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo ló ti ní gbogbo kan kòókòó jẹ́ǹjẹ́ ìlàkàkà wọn láti rí kábíyèsí ọ̀hún náà ló dá wọn lójú pé àwọn yóò padà rí wọn bó pẹ́ bóyá. Orí adé kan ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Edo. Ẹ̀yin ọba aláyé, ẹ mọ̀ mọ́ dárìn mọ́. Lọ́wọ́ tá a wà yìí, ìlú yìí ń gbóná, kọ́lọ̀ mọ̀ jẹ́ kó gbóná mọ́ wa. Ebi ọ̀pàgbà fún mẹ́kẹ́ ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra, èyí tó sì fa ìwà ìbàjẹ́, ìwà jàǹdùkú àti ìwà ọ̀daràn míì èyí tó ti gògò láàmú orílẹ̀-èdè Nàìjíríà. Àṣà ìjínigbé tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ní agbègbè kan lẹ́kọ̀ọ́ Ní ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn kan tí wọ́n tó mẹ́rin níye. Àwọn ọ̀hún ni wọ́n fẹ̀sùn kàn wípé ṣe ni wọ́n ń jí ọmọ tà nípínlẹ̀ Èkó. Àwọn èèyàn náà ni wọ́n ní wọ́n ti ń jí ọmọ tà tipẹ́. Ọmọ ọdún 1, ọmọ oṣù 1 ni wọ́n máa ń jí tà ní tiwọn kó tó di pé ọwọ́ agbófinró tẹ àwọn èèyàn náà. Wọ́n pé ọmọ oṣù 1, ọmọ ọdún 1, wọ́n máa ń tà wọ́n ní 500,000 nípínlẹ̀ Èkó. Ìròyìn ọ̀hún ló wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí o, níbi tí ọwọ́ agbófinró ti tẹ àwọn kan tí wọ́n jí àwọn ọmọ kan gbé lẹ́kọ̀ọ́. Àwọn yìí sì sọ fún iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ ṣe wá jẹ́jẹ́ o, àmọ́mọ́ iṣẹ́ táwọn ti ń ṣe látẹ̀yìnwá ni páwọn jí èèyàn gbé nípínlẹ̀ Èkó. Ó sì jẹ́ pé ₦1 million ni àwọn máa ń ta ọmọ kan táwọn bá láǹfààní àti tà wọ́n káàkiri. Nígbà tí wọ́n béèrè pé níbo lè máa ń tà wọ́n fún, wọ́n náà máa ń tà wọ́n fún àwọn tí wọn ò rọ́mọ bí tàbí àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ. Nípínlẹ̀ Kogi bákan náà, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ibùdó ìjíyàn gbé ní àwọn tí wọ́n jẹ́ agbófinró ti lọ kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn o tí wọ́n jiyàn gbé níbẹ̀. Bákan náà, ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ní wọ́n ti tẹ àwọn ajínigbé o tí wọ́n jí ọmọ tó tó 207 gbé níye. Àwọn ìròyìn jẹ́ ìròyìn tó dẹ́rù bàyàn púpọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Child trafficking ó ti jẹ́ ẹni tó jẹ́ pé ó ti gbogbo àwọn èèyàn ni wọ́n wá ọ̀nà ẹ̀bùrú, ọ̀nà àtijẹ àtimu èyí tó burú jáì, èyí tó sì fa kí ọ̀pọ̀lọpọ̀ máa wu ìwà rádaràda, ìwà wèrè lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. Kódà wọ́n ní ọmọ obìnrin ó wà láàrin àwọn tí wọ́n sọ pé wọ́n jí gbé yìí nípínlẹ̀ Èkó. Ẹ àfi bẹ́ẹ̀ gbọ́ ìròyìn re, ìròyìn gidi kan tàbí ìròyìn tó mú làákàyè wá kankan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, bí kì í ṣe pé bóyá wọ́n jiyàn gbé lọ́tún, wọ́n jiyàn gbé lọ́sì. Arọ ẹ̀yin òbí àti alágbàtọ́ wípé ẹ máa ṣe àmójútó àwọn ọmọ yín. Wọ́n ń jiyàn gbé o, wọ́n ń jiyàn gbé o. Wọ́n ti jiyàn gbé ní Oǹdó, wọ́n jiyàn gbé ní Anambra, wọ́n tún jiyàn gbé lẹ́kọ̀ọ́. Wọn náà lẹ́sìn gbọ́n orí adé kan náà ni wọ́n tún jí gbé yìí ní ìpínlẹ̀ Delta, èyí tó túmọ̀ sí pé a gbọ́dọ̀ ṣọ́ra wa púpọ̀, a gbọ́dọ̀ ṣọ́ra wa púpọ̀ jù. A ò ní jẹni tí wọ́n jí gbé o. Ebi ń pa àwọn èèyàn ìlú, wọ́n sì ń wá gbogbo ọ̀nà, pàápàá jùlọ àwọn ìka èèyàn amòòkùnṣèkà lọ kó lóhun kígbe. Wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí i pé àwọn mọ́wọ́ lọ sẹ́nu. Kidnapper Evans, lẹ́ni tá a mọ̀ pé billionaire kidnapper ni, àìpẹ́ yìí ni wọ́n tún gbé padà lọ kóòtù. Nígbà tó dé kóòtù, ó lóun di tàtúnbí, kí wọ́n release o, kí wọ́n fòun lẹ̀. Evans láti 2013 tí wọ́n ti mú Evans kó jiyàn gbé, ó pààyàn, ó ṣe gbọ́ ṣàwó, ó sì ń gbé láyé dìsìn. Àwọn tó pa ti kú dànù. Ẹni tí ò sábà lówó, ẹni tí ó bá ń jìyà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tí wọn ò lówó, àwọn tí yà ń jẹ, àwọn lòfin mú. Irú Evans tó yẹ kí wọ́n ti pa tipẹ́, kidnapper ní o. Gbogbo alamọ Evans nígbà tí wọ́n mú. Kódà Evans, mo lè jẹ́ pé òun ló yẹ ká ọ̀pọ̀lọpọ̀ kidnapper pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, torí òun ló yẹ káwọn èèyàn mọ̀ pé iṣẹ́ kidnapping lówó lórí púpọ̀ jù. Kó tó di pé wọ́n mú Evans, kidnapping ò pọ̀ bó ṣe wá wọ́pọ̀ tó wá di tọ́rọ́ fọ́nkálé lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjínigbé ti wá di tó jẹ́ pé ó ti wá di tó normal. Tó bá ti wá jí ẹgbẹ́, àfi kó olówó tó gbé fáwọn ajínigbé. Kódà tó o bá lọ fẹjọ́ sùn àwọn agbófinró kọ̀ọ̀kan, wọ́n á ní èló ni wọ́n ń béèrè, àfi ká ẹ lọ fún wọn láwọn tí wọ́n ń jiyàn gbé yìí. Evans láti 2013 ó wá lọ kóòtù, ó tún ṣì ń lọ kóòtù lórí ẹ̀sùn pé ó pààyàn, lẹ́ni tó yẹ kí wọ́n ti dájọ́ ọkú fún tipẹ́tipẹ́. Ó yẹ ká ti gbàgbé Evans. Evidence wà. Evans jẹ́wọ́ pé òun ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan. Kí ni Evans sì ń ṣe ilé ayé títí di àkó yìí tí kì í bá ṣe pé ìjó lọ́wọ́ nú? Àbí kọ́ lọ́wọ́ mọ ṣàánú àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀mí wa òkúkú ní bọ́, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, a ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Àwọn ajínigbé escape, wọ́n live large. Ìwà ìjínigbé lónìí ó ti jẹ́ connection. Àwọn tí wọ́n mú l'Ondo State, àwọn olè ń tọmọ fún bó lẹ ṣe ń tọmọ, wọn ò lè ṣàlàyé torí wọ́n ti mọ̀, wọn ò jẹ́ ká mọ̀. Wọ́n ti kó wọn lọ kóòtù, wọ́n ti rán wọn, wọ́n ti remand wọn. Ta ló ń tọ́? Nígbà kan tó bá ṣe investigation, wọ́n á lọ wú tí gbòǹgbò tí gbòǹgbò, wọ́n á lọ wú láti sàlẹ̀, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá ni wọ́n ti wú investigation. Ṣùgbọ́n lónìí, wọ́n ń dọwọ́ bọ ọ̀pọ̀lọpọ̀ investigation mọ́lẹ̀ ni.
Mo jẹ́ pé àwọn tí wọ́n bá ń bẹ̀ lónìí, àwọn èèyàn ńláńlá, àwọn tá a fi sa síwájú, àwọn tá a pèlè èèyàn re, àwọn lajínigbé lónìí, àwọn lólè lónìí, àwọn alọ́kọ́lóhùn kígbe lónìí, àwọn tó lágbára. Kí ló ṣe gan tí Elédùmarè fi wá kó àwọn ẹ̀hànnà, àwọn tí wọ́n fìyà jẹ ní, àwọn afìyà jẹ ní, ó sì wá kó wọn lé wa lórí lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìwà ìjínigbé wá jẹ́ tó jẹ́ pé.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.